Ọmọdé wòye, wọ́n kéré nímọ̀, wọ́n sì kéré lọ́gbọ́n. Ebi ọgbọ́n pa wọ́n, wọn ò lọ́gbọ́n nù. Yorùbá ló léwé àti egbò. Kó tó di wípé yèbó dé, kí wọ́n tó kógùn dé, làwọn bàbá wa ti ń lo àgbo. Kí àwo tó dé làwọn bàbá wa ti ń figbá àti amọ̀ jẹun. Kí ìpara tó dé làwọn bàbá wa ti ń lo àdín àti òrí tí wọ́n fi para. Kí àtíkè tó dé làwọn ìyá wa ti ń lo sùn àti ẹfun. Igi tara ló yẹ gbó. Òṣùmàrè lọ́mọ yìí òdi ọ̀run. Ọmọ Odùduwà, ẹ dákun, ẹ jẹ́ á lo àṣà wa. Àwọn ewé àti egbò òun náà ni wọ́n padà ń sọ ní tablet fún wa. Èyí lọ́jà ń ṣèwádìí ìmọ̀ ìjìnlẹ̀ tí mo gbé àwọn àgbààgbà, tí mo tọ̀ àwọn àgbààgbà láti lọ morúkọ ewé kí n mú wá fún wa ká dámọ̀. Àwọn ewé tá a rí kójọ rèé. Ẹ̀rí ewé eléyìí ni wọ́n ń pè lẹ́yìn olóbe. Nítorí ẹ̀yìn ẹ̀yìn lolóbe máa ń so sí. Ewé yìí bó ti rìn yìí, tó bá wo ẹ̀yìn ẹ̀ níbi abẹ́ ewé yìí, yóò so kórókó kòkó. Ó níṣẹ́ táwọn bàbá wa fi ń ṣe, wọ́n sì fi ń wo gbàrún. Ọjọ́ pọ̀ tẹ́ ń ṣàlàyé nípa iṣẹ́ ewé kọ̀ọ̀kan. Ẹ̀rí eléyìí, ọwọ́ náà wọ́n ń pè ní lára funfun. Òun náà níṣẹ́ tí wọ́n fi ń ṣe ńlẹ̀ Yorùbá. Gbogbo ewé pátá ló ní orúkọ, ló sì ní ìtumọ̀. Báwọn bàbá wa bá mu pẹ̀lú àwọn nǹkan kan, ó ní bí wọ́n ṣe pò papọ̀. Eléyìí ṣe wípé owó rogún pẹ̀lú Elédùmarè. Ọ̀rí yẹn tí wọ́n tún fi hàn án yìí, ewé sìkírímìdì. Kí ni mo pè é? Sìkírímìdì. Ah, Yorùbá, ẹ kú làákàyè. Ọ̀rí yìí tí mo mú lọ́wọ́ yìí ni wọ́n ń pè ní ewé ẹ̀là. A sì tún lórúkọ míì láwọn àgbègbè bòmíì. Ọ̀rí yìí tó tẹ̀lé eléyìí là ń pè ní ewé àbámọ́dá. Iṣẹ́ àbámọ́dá yẹn pọ̀ púpọ̀ o. Ah, ó ní agbára pọ̀. Ọ̀rẹ́ yìí tí mo rí tó rí dòdò lórí yìí, ewé àsùnwọ̀n ẹ̀yìnbó, nítorí tí ìtìbílẹ̀ wà. Òun náà níṣẹ́ tí ń ṣe. Òtún wá ní èyí tí títẹ̀lé ni mo pè ní ewé ọ̀mísìmísì gógóró. Ewé ọ̀mísìmísì yìí pé méjì. Àmọ́ ewé ọ̀mísìmísì gógóró lélẹ́yìí. Ah! Ṣọ́ọ́rẹ́ yìí, ọmọ rẹ̀ káàkiri ní àwọn ilé káàkiri nílùú òkè. Wọ́n a máa pè ní ewé àjí ọ̀bàlẹ̀. Ewé ńlá ni ewé àwọn àgbàlagbà sì ní pẹ̀lú. Iṣẹ́ tó ń ṣe kò kéré o. Ọ̀rí ewé tí mo tún fi hàn yìí, ewé ogbè àkùkọ. A Máa ní òdòdó funfun lórí báyìí, a máa dàbí fúlà. Àmọ́ iṣẹ́ rẹ̀ ó kọjá fúlà. Ọ̀rí èyí tí ó tún ní òdòdó tó ní òdòdó pupa yẹn, wọ́n máa pè ní tọ́nákóso tàbí kí wọ́n pè ní tọ́nákowó. Iṣẹ́ rẹ̀ kìí ṣe kékeré. Èso lára funfun lè yí o. Kí ni mo pè é? Èso lára funfun. Ọ̀rẹ́ yìí tí mo tún fi hàn yẹn ni wọ́n ń pè ní ewé ìpín. Eléyìí a máa dàbí sandpaper. A máa rẹ́ ṣàkàṣàkà lára. Kó tó di pé kọ̀ọ̀kan nírin dé, òun la máa fi pẹ̀yẹ pọ́ọ̀tù. Orí ewé jìnrìn. Iṣẹ́ tiẹ̀ náà ò kéré. Òun a máa fa ní ewé jìnrìn. Orí a kì í fẹwékẹ́wé joyè bí kìí ṣe wí àkókò. Ewé àkókò la fi ń ṣèmùlẹ̀ oyè. Tọ́ ọba rẹni tó bá joyè ńlẹ̀ Yorùbá tí wọn bá fewé àkókò sí lórí, oyè ò tí ì pé. Yàtọ̀ sí wípé wọ́n fi ń joyè, ewé àkókò níṣẹ́ lọ́pọ̀lọpọ̀. Ewé ajé ṣẹ́fúnṣẹ́fún. Ó rí gbogbo ara rẹ̀ kèké ẹfún ni. Iṣẹ́ ewé ajé ṣẹ́fúnṣẹ́fún kìí ṣe kéré mi. Ah, àwọn bàbá wa pẹ̀lú ìmọ̀ ìjìnlẹ̀. Ó níṣẹ́ tẹ́wé kọ̀ọ̀kan ṣe nínú àwọn ewé yìí. Ó rí ewé òwú akẹ́sẹ́. Ewé òwú. Wọ́n máa fi wo oríṣiríṣi àrùn. Àmọ́ látàrí wípé àwádìí màmá, ọ̀pọ̀lọpọ̀ kan sì ń fìyà jẹ wá lẹ̀ Yorùbá. Orí ewé àkérèjù pọ́nlélẹ́yìí àtẹ̀só rẹ̀. Kí ni mo pè é? Àkérèjù pọ́n. Iṣẹ́ tóun náà ń ṣe àtẹ̀só rẹ̀ kì í ṣe kéré nì. Ọ̀rí eléyìí ni wọ́n ń pè ní ọ̀rọ̀ abẹ̀bẹ̀. Ọ̀tọ̀ lọ́rọ̀ agogo. Ọ̀rọ̀ abẹ̀bẹ̀ lélẹ́yìí a máa lẹ́gùn lára lọ́pọ̀. Ọ̀rí eléyìí ni wọ́n ń pè ní tẹ̀tẹ̀rẹ̀gún. Ewé dágbó. Ewé àkàrà àjẹ́ lélẹ́yìí. Ọ̀mísìmísì gógóró. Ewé olúkèrèsé. Orí ewé asúnfẹ́yẹjẹ rẹ̀, ó sì ní gbòǹgbò, òun náà níṣẹ́ tí ń ṣe. Ewé ọgbọ́n, òun a máa fà mọ́gi báyìí. Ó níṣẹ́ tẹ́wé ọgbọ́n náà ń ṣe. Èso wẹ́rẹ́ ń jẹ́jẹ́, òun lè yí ọ fún wọn tó ò bá dá mọ̀. Òòrè tó ò bá dá sáwẹ́rẹ́ pèpè mọ̀, a máa lẹ́sọ̀ lórí. Bọ́ bá já èso sáwẹ́rẹ́ pèpè, bọ́ bá fi sórí ahọ́n ajú ọ bí ẹni fata sẹ́nu.
Ewé gbáwo níyì, iṣẹ́ tiẹ̀ náà ò kéré. Ewé kùyà, ọ̀rí ewé ìtìpọ́n alátúlẹ̀ yìí. Gbogbo àwọn ewé yìí ni wọ́n níṣẹ́ tí wọ́n ń ṣe lọ́dọ̀ Yorùbá. Ọ̀rí ewé ìyeyè, èso rẹ̀ oògùn ni, ewé rẹ̀ náà ó níṣẹ́ tí ń ṣe. Ewé pèrègùn rẹ̀ olóró nígbó, a máa gbájú bó ṣe rí yẹn lọ o. Ewé bòbú àwòdì, ká lè mọ̀ wípé oríṣiríṣi ewé ní ń bẹ lọ́dọ̀ Yorùbá. Orí ewé awẹ́dẹ́. Ah. Wọ́n tún pewé eléyìí ní ewé rẹ̀kùrẹ̀kù. A máa tàn káàkiri ilẹ̀. Èyí yìí ni wọ́n ń pè ní ewé fínrìn. Ewé ọ̀dúndún. Tá a bá tún fi hàn yẹn tán, èyí tí wọ́n tún fi hàn yẹn yìí ni wọ́n ń pè ní bomubomu. Òun a máa so bíi bọ́ọ̀lù báyìí. Ẹ jẹ́ ń dá dúró ní àyẹn. Ọmọ Yorùbá, ẹ jẹ́ arántí ilé o. Àwọn ewé yìí níṣẹ́ tí wọ́n ń ṣe lọ́pọ̀lọpọ̀. Wọ́n sì padà wá ṣàlàyé àwọn iṣẹ́ tí wọ́n ṣe fún wa. Tí wọ́n náà bá wo fọ́nrán wa yìí fúngbà àkọ́kọ́, máa subscribe síbẹ̀, kó o sì máa láǹfààní láti máa share, kó o máa subscribe. Ah, ìyókù tún dijọ́ mi.